Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá ẹ ṣé o, mo ní ẹ máa kú tọ́jú àwa. Ayérayé ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú àwa. Ìbá má ṣe pé a ní ọ lólúwa, kí la bá máa wí? Ìbá má ṣe pé a ní ọ lólúwa, kí la bá máa sọ? Mo ní níbo làwa ìbá wà lọ́jọ́ tèní? Wọn ìbá ti gbé wa gbìn bí ebúṣú. Mo ní bàbá mi ẹ ṣé o, ẹ kú tọ́jú àwa. Òrè lójoojúmọ́, òrè pípamọ́, òrè wíwà láàyè, òrè àlàáfíà. Mo ní bàbá mi ẹ ṣé o, ẹ kú tọ́jú àwa. Mélòó la fẹ́ wí? Mélòó la fẹ́ kà gangan? Nínú oore rẹ̀ bí ó ti pọ̀ tó. Bá a bá ní ká máa wí, ilẹ̀ àṣú, ilẹ̀ àtúmọ̀. Ó pọ̀ rẹpẹtẹ, ó ju yanrìn etí òkun lọ. A ò róhun méjì, a ò róhun fáyọ̀ bí ó ṣọpẹ́. Bàbá wa ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú tọ́jú àwa. Ṣáà mọ́ tọ́jú wa lọ, a ó mọ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí ẹ ṣé. Bàbá àgbàlagbà oyè ẹ ṣé. A ò róhun fáyọ̀ bí ó ṣọpẹ́. A sì lóhun méjì tá a fẹ́ sọ ju pé ẹ ṣé náà lọ. Ṣóre rírí jẹ ni ká sọ. Ṣóre rírí mu ni ká sọ. Ṣóre rírí ná ni ká sọ. Ṣóre rírí lò ni ká sọ. Ṣóre àlàáfíà ni ká wí. Ọ̀pọ̀lọpọ̀ ló pé, "À, ó rẹ̀ mí, mo ní malaria." Tó o bá rà wọ́n tó rẹ̀, fúnra rẹ ló gbọ́wọ́ méjì sókè. Tó mọ̀ pé bàbá àgbàlagbà oyè ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ ó rẹ̀ mí. Gbogbo yín tó sì rẹ̀ náà tó rẹ̀, gbogbo yín náà l'Elédùmarè ó fún ní àlàáfíà àti okun pípé láṣẹ Ọlọ́run ọba. Tó bá rí bẹ́ẹ̀ tí èmi bá more, tí ìwọ náà bá more, jẹ́ jọ gbójú ayọ̀ sókè ká jọ máa kí Elédùmarè nìṣó wípé ẹ ṣeun gan ni tí ẹ tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ ti tèní, tí ẹ kà wá mọ́ àwọn òkú, ká jọ máa kí, ká jọ máa kí nìṣó. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ́. Ìyá gbogbo ìfẹ́, bẹ́ẹ̀ bá pè mí bẹ́ẹ̀ mò ń jẹ́ bẹ́ẹ̀. Èdìdí ìfẹ́, bẹ́ẹ̀ pè mí bẹ́ẹ̀ mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ pé náà àyájọ́ ọjọ́ tá a wà yìí, àyájọ́ tá a máa ń sọ̀rọ̀ ìfẹ́ náà ni. Ẹ̀hẹ́n, òun lẹ́sìn mọ̀ pé ó bá kọ́lọ̀ tèmi mu. Èjì mi náà wà ń kalẹ̀, ó wà ní digbí àjọ̀dún sórí ètò lóòrè ni.
Ó bá colour tèmi náà mu.
Ó bá colour
Ìfẹ́ là ń pè é náà.
Ó bá colour gbogbo wa mu.
Ó gbúdọ̀ bá colour wa mu.
Bẹ́ẹ̀ni,
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́, tá à ń sọ̀rọ̀ nípa ìdílé, tá à ń sọ̀rọ̀ nípa ìrìn àjò lọ́kọ-láya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn nǹkan t'Ọlọ́run dá wa sí ilé ayé fún ni. Kódà àkọ́kọ́ ẹ̀ ni Ọlọ́run fi dá wa sínú ayé. Torí nínú ẹ̀ náà ni ìbísí, ìrẹ̀sí, ibẹ̀ náà ló wà. Ibẹ̀ ni kínú ara wa máa dùn síra wa, kí èèyàn kan rìnà pàdé èèyàn kan tó máa múnú ẹ̀ dùn, tẹ́rìn máa jáde lẹ́ẹ̀kẹ́ ẹ̀, tá a jọ rìnrìn àjò, ibẹ̀ náà ló wà.
Ibẹ̀ ló wà o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a tún ti dé bá ṣe máa ń dé lówùúrọ̀ yìí. Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ special edition. Eléyìí tó ń sọ̀rọ̀ nípa ìdílé, tó ń sọ̀rọ̀ nípa ìfẹ́, tó ń sọ̀rọ̀ nípa ẹbí, bá ṣe máa máa rìnrìn àjò ẹbí wa Pẹ̀lú ọkọ, pẹ̀lú aya, pẹ̀lú ọmọ àtàwọn mọ̀lẹ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni a máa ń jíròrò lé lórí ní gbogbo ọjọ́ òní. Tòní ò tún ní yàtọ̀ torí nǹkan ṣoṣo tó máa fi yàtọ̀ ni pé apá ibi tá a máa gbà wò ó, a tún fi jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ láti jọ kọ́ra wa lọ́gbọ́n, láti jọ mú ìmọ̀ mọ́ ìmọ̀ ká jọ lò ó, ká tún jọ ṣe kíni, ká tún jọ mú inú ara wa dùn. Kaftan Television Yorùbá ni wọ́n ń pè bíbà yìí.
Na so.
Bẹ́ẹ̀ ni o. Ìkànnì 1, 3 àti 2, 132 lólóyìnbó máa pè lórí StarTimes, ibẹ̀ ni a wà.
3,
A wá ń fi àsìkò yìí náà kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń fi owó ra káàdì yẹn, bouquet. Ẹ̀yin oní classic ni, ẹ̀yin oní ẹ ṣáà ń ra gbogbo ẹ̀ ṣá kẹ́ ẹ lè rí wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ ń ra data sórí fóònù yín náà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tí ẹ ń wò wá lórí TikTok, lórí Instagram, lórí YouTube, lórí Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ṣeun o. Bẹ́ẹ̀ ṣe ń nawọ́ ọ̀fẹ́ sí wa, òun náà làwa náà là ń ṣe kíni, là ń hàn, là ń kó mọ́ra. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn lénìí, ìbà gbogbo kó wa wa pátápátá, ìbà gbogbo àgbààgbà nílẹ̀ yìí. Ẹ tún jẹ́ ojú wa ṣe. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Màmá pè mí lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, àyà wọn ló mú Èkìtì. Bàbá ọkọ mi, ìyá ọkọ mi lùkàlùkà ìyókù wọn. Ẹ já máa ká parapọ̀, ká ké sára lé, ká ké sérò ọ̀nà pé ìjíròrò òwúrọ̀ ó tún ti bẹ̀rẹ̀ lákọ̀tún láàárọ̀. Ó yá, ẹ máa bá wa bọ̀.
Ètò yìí
lóyin ládùn ṣẹ́ gbọ́, ìjíròrò òwúrọ̀ lóyin ládùn ó jàre.
Bẹ́ẹ̀ ni, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ náà ló wà lójú móhùnmáwòrán yín báyìí, tó sì jẹ́ pé àyájọ́ ọjọ́ tá a wà yìí, a máa sọ̀rọ̀ ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá mi wọ́n sì pé ọ̀rọ̀ ìfẹ́ ẹ́ bí àdánwò ni. Níbi tó bá ti ń dùn ni o.
Bẹ́ẹ̀ ni, níbi tó bá ti ń dùn Ó ti máa dàbí àdánwò.
níbi tó bá ti ń ṣá prápra.
Kí tiẹ̀ ló ṣe Kí ló ṣe mí gan báyìí?
A máa pa wọ́n bí ọtí.
Ọtí ìfẹ́ ń pa mí ò jàre. Ọtí ìfẹ́ ń pa mí ò jàre.
Mo ti kó ságbá mi ìfẹ́.
Àgbá mi ìfẹ́ wa máa wẹ̀ ń bẹ́ẹ̀. Ah, ó dáa o.
Ṣùgbọ́n kí ló wá dé tí ò lè máa dùn náà lọ́pọ̀lọpọ̀ ìgbà ní gbogbo ilé?
Ní gbogbo ilé ẹ̀.
Ó máa dùn, ẹjọ́ máa dùn.
Àmín, àmín. Ilé ayé ni. Ilé ayé ló fà á.
Ogun ni.
Ogun ni, torí ilé ayé ọ̀hún ò dùn lójoojúmọ́.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ayé nífẹ̀ẹ́, ìfẹ́ láyé.
Ó túmọ̀ sí pé kò lè dùn, ìfẹ́ gan ò lè dùn lójoojúmọ́.
Ah, àfi kí Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòye tá fi máa rìnrìn àjò ìfẹ́.
Bẹ́ẹ̀ni,
ká lè máa manage ara wa.
Ọlọ́run á máa fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòye.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ́ wà nílé pátápátá, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní abala ọ̀rọ̀ mọ̀ràn tá a bọ́ sí. Òun náà la máa pe àkórí ẹ̀ ní má fi lọ ẹnì kejì rẹ ohun tó ò bá nílé gbà.
Ohun tó ò bá nílé gbà, má fi lọ ẹnì kejì rẹ. Má fi nù mí mo mọ̀ jẹ.
Ohun tó ò bá nílé gbà, má fi lọ ẹnì kejì ẹ.
Ohun tó ò lè gbà, má fi lọ ẹnì kejì.
nínú ìgbéyàwó, Apá ibi tá a fẹ́ dúró sílé ni ó máa lọ sọ́dọ̀ àwọn ọkùnrin, ọ̀dọ̀ àwọn baálé wa. Baálé baálẹ̀.
Báko, balóko.
Balóko, balájò.
Balájò.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí àwọn ò ní lè gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dẹ̀ máa fi lọ àwọn ìyàwó wọn. Tó jẹ́ pé tí ìyàwó wọn bá ṣe irú ẹ̀, wọ́n á bínú.
Gidi gan ni o.
Àwọn onímọ̀ wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọkùnrin máa ṣe nǹkan fún obìnrin, ó dẹ̀ máa gbà pé kó mójú kúrò.
Pé kó gbójú.
Kó fojú fò ó. Bíi pé kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tóbìnrin bá ṣe ẹyọ kan nínú 10 tí ọkùnrin yẹn ti ṣe, wọ́n á sọ pé, ah, àwọn ò lè gbà.
Bẹ́ẹ̀ni.
Kí ló máa ń fà á? Ṣé torí wọ́n jẹ́ ọkùnrin ni, àbí torí Ọlọ́run ti dá wọn lórí, àbí torí gender tí wọ́n jẹ́ yẹn náà ṣáà ni?
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ààrẹ apàṣẹ wàá.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n òun náà ni ò jẹ́ káyé ó gún. Òun náà ni ò jẹ́ kí ìgbéyàwó ó gún.
Kó tòrò.
Tó bá níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, a sọ àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn kan èyí tó lọ jáǹtìrẹrẹ lórí ẹ̀rọ ayélujára pé obìnrin ló ń jèrè ìgbéyàwó jù, ló ń ṣe gbá, ló ń ṣàwo. Ara àwọn nǹkan tóbìnrin fi ń jèrè ìgbéyàwó náà nìyẹn.
Nígbà tó bá nǹkan tí wò lè gbà tó ti fi rẹ́ ìyàwó ẹ̀ lára.
Dáadáa, wọ́n sì ti bẹ́ẹ̀ ń de mọ́kúlà.
Tó ti bẹ́ẹ̀ de kọ́mọ́kúlà, ó ti fàbùkù kàn án, ó fàbùkù kàn án lójú ẹ̀, ó fi kàn án ní gbangba, ó fi kàn án nínú yàrá, ó fi kàn án lẹ́yìn, ó fi kàn án lójú àwọn ọmọ, ó fi kàn án lójú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó fi kàn án láwùjọ.
Tí ìsọ̀rọ̀ méjì wá ní shut up.
Ẹ̀hẹ́.
Keep short.
So báwo ni irú obìnrin yẹn tó dẹ̀ ó ṣe dáadáa sí ẹ, ó ṣe dáadáa ló sì lè ráyè máa sọ pé kó gbẹ́nu ẹ̀ sọ́hun tó ń dákẹ́ o. Ó sì jẹ́ obìnrin tó dáa ni. Tó bá yẹ pé èyí tí ò dáa ni, á ní ó máa kọ́lá láyé ẹ̀ má sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá ti sọ bẹ́ẹ̀ bí ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ kẹ́ tó mọ̀, ẹ ti máa gbára yín létí. Kẹ́ tó mọ̀, ó ti kẹ́rù ẹ̀, ó ti lọ.
Nígbà tí ìyàwó bá ti sọ pé láyé láyé ẹ, kí ló tún kù?
Kí ló tún kù?
Ọ̀yin lè bú àgbà.
Ṣùgbọ́n èyí tó ń sọ bẹ́ẹ̀ fún tó ń mú mọ́ra, bóyá ó ń rò pé à kí lòun bó lòun kúkú lọ torí àwọn ọmọ òun. Ṣé àwọn ọmọ yẹn wọ́n rí?
Wọ́n rí o.
Àbí ìyá yẹn ló máa lọ mọ́ ní àwọn bàbá yóò kàn ń bá mi ṣeré ni. Nígbà táwọn ọmọ bá wá dàgbà, ọ̀nà dà tí wọ́n fi ní darí ìfẹ́.
Ẹ padà sọ́dọ̀ ìyá wọn.
Padà sọ́dọ̀ ìyá wọn.
Wọ́n ní ìyá wa, ẹ ti jẹ̀yà.
Tó bá wá tójú kan.
Ẹ ti jẹ̀ṣẹ́ jẹ̀yà nítorí
nítorí tiwa. Ẹ wá sọ pé obìnrin ló ń gbádùn, òun ló ń tọ́mọ, ṣùgbọ́n àwọn ohun tẹ́ ti fi rẹ́ lára tóbìnrin yẹn ò lè dá padà fún yín, òun lẹ̀ ń padà wá.
Èrè tí yín náà lẹ padà wá ń jẹ lọ́jọ́ alẹ́.
wá ń gbà.
Ẹ o ṣeun apá ibi tí wọ́n tiẹ̀ tún ti lọ mú yẹn, ó ti tètè lọ bá wa tú désàlẹ̀ kòkò dáadáa. Ní gbogbo tá à ń sọ náà ni pé gbogbo nǹkan tí ẹ bá nígbà, ẹ̀yin lórí lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bá a ti ń sọ náà, orí ò lè dá dúró.
Ah, kò ṣeé ṣe o.
Láìsí nǹkan tó ń jẹ́ ara, láìsí nǹkan tó ń jẹ́
Lọ́jọ́jọ́ kan orí lọ, orí àtọ̀run lọ sọ́jà lọ́jọ́ kan tí bàbá wa Déwálé Òṣùpá pé orí ò lè dá dúró, àfi kọ́rùn gbèrò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, àfikọ́rùn gbèrò. Tọ́rùn bá tún gbèrò tán, nǹkan kan ló gbé ara dúró.
Bẹ́ẹ̀ ni.
Ọrùn yìí náà ló gbé ara dúró.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé iṣẹ́ tọ́rùn gan ń ṣe, ó rẹpẹtẹ.
Kò kéré, kò kéré nú ayé.
Ó rẹpẹtẹ.
Kò kéré nú body.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá ti wá ní gbà, torí ta ṣe ń sọ pé nǹkan tẹ́ ẹ̀ ní lè gbà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa sọ pé ẹ ṣe mi ò cheat now. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ló ń fèsì nǹkan tó ju Cheating lọ, lọ́n dẹ̀ ń kú díẹ̀díẹ̀ nínú ilé, nítorí tóbìnrin míì bá sọ̀rọ̀, ọkọ mi à ní kò mọ̀ ọ̀rọ̀ sọ.
tó ju cheat lọ. Ẹlòmí, ọkùnrin míì gan.
Ó lè ní, "You don't talk while I talk."
Bẹ́ẹ̀ ni, ọkùnrin míì gan á lọ bàyàwó ẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀.
Ṣorí eléyìí tí ò fẹnu bàjẹ́ gan, wọ́n máa ń fi action bàjẹ́.
Bàjẹ́.
Èyí tí a sọ wípé kẹ́ gbéyàwó yín kọjá bó ṣe yẹ àbí kẹ́ sọ́ dọlọ́run kékeré, torí àwọn kan náà ti sọ ìyàwó wọn dọlọ́run kékeré. Story for another day nìyẹn. A sọ pé kẹ́ sọ wọ́n dọlọ́run kékeré, kẹ́ máa bọ̀ wọ́n, kẹ́ máa ta epo sórí èṣù wọn, no. Ṣùgbọ́n ibi tó yẹ kẹ́ ẹ ti pọ́n wọn lé, ẹ pọ́n wọn lé, ẹ má over pọ́n wọn lé, torí ìyẹn náà tún léwu.
Ó léwu. Ah, ò ṣe o, ò ṣe o.
Ó léwu. Wọ́n ní tá a bá rọra ṣe kinní báyìí, òun ló níyì, òun ló dẹ̀ ń pẹ́, torí ibi tẹ́ bá ti ń over hype ìyàwó yín, ẹ̀ sọ́dà lábùkù lọ́pọ̀lọpọ̀ ibi tẹ́ẹ̀dẹ̀ fúnra yín ẹ̀ ní mọ̀.
Ẹ̀ ní mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá bá yín fi meaning sí, but ẹ̀yin ò ní mọ̀, ẹ ti kọjá lọ. So táwọn sọ ni pé tẹ́ ẹ̀ ní gbà, ẹ má fi lọ̀ wọ́n. Nígbà tí ìwọ ò ní gbà kíyàwó ẹ sọ pé, "Ah, excuse me sir, ṣé wà okay ṣá?"
Ṣé mọ nǹkan tẹ́ ń sọ ṣá?
Ṣé ah, ah.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kó jẹ́ pé ẹ̀yin ni olórí yẹn.
Tó o bá ní gbà kó máa sọ̀rọ̀ lọ, kíyàwó ẹ sọ pé rubbish ló bá mi sọ.
Àbí kó tẹ̀ Àbí?
Wọ́n ti kíní kan.
Kò dé ó, kóbìnrin dẹ̀ tó lè ṣe bẹ́ẹ̀, kódà kó jẹ́ obìnrin tó yẹ pé òun ló ń bọ́ gbogbo ilé gan, kó tó lè ṣerú nǹkan báyẹn, á ti ní bó ṣe máa jẹ́.
Ó túmọ̀ sí pé ẹ̀yin náà ẹ máa dẹ́ẹ̀dẹ́, bóyá tínú bá ń bí yín, ẹ máa wá àwọn soft language. Torí má yẹ kí n parọ́ fún yín, a lot of ọkùnrin wọn ò mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wípé tí àwọn ọkọ wọn bá, àgàgà àwọn tó níwà ìrẹ̀lẹ̀, tí ọkọ wọn bá bú wọn lábùjù, even kan kúrò ń bẹ̀, even kó jẹ́ òun ló ṣẹ̀, o get nǹkan tí a sọ yìí, bóyá òun gan ni ó wà at fault. But tí ọkùnrin yẹn bá react jù, kó sì ṣe, "À, ó dáa, ẹ má bínú mi mọ́." Tó bá padà jókòó, gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn ló ń lọ padà tún rò.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìwọ ò bá wà dé kó wá máa rìn gàgí, kó wá máa ṣeré.
Ọ̀ọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ń lọ padà tún rò lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah, Kọ́lá sọ pé.
Ẹ ó ní èmi Ṣé worth mi dẹ̀ rè lọ́wọ́ ọmọkùnrin?
Lọ́wọ́ Kọ́lá ṣá.
Kíní kan, kíní kan. Ṣé wàá mọ ibi tí kíní yẹn ṣe sí? Nígbà tó bá wá dọwọ́ déré, tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa sọ pé ó yá, tí obìnrin bẹ́ẹ̀ máa ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó rẹ̀ mí.
Body system ò lè ṣiṣẹ́, ó máa ń rẹ body gbogbo time yẹn ni.
Mo fẹ́ sùn. Wọn ò ní mọ̀ pé ó ti wọ́ wá láti ọ̀sán tàbí láti bí àná.
Wọ́n ti sọ kò fẹ́ yẹ, òkò ti bẹ yẹ lẹ́sẹ̀, ẹsẹ̀ tí ń dun ẹyẹ.
Eléyìí tí ò bá ní sọ pé ẹ jọ̀ọ́ ó rẹ̀ mí, bóyá kò ní ìgboyà, á ṣà ní ó ṣàyà.
Ó yá.
Ẹ sáré ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe.
Ẹ jẹ́ á lọ sí race course.
Kẹ́ jẹ́ kí èmi lọ wá bí sùn sí. Èmi á ṣẹ̀ wá máa ro àwọn kinní yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi torí mi ò pé. Ó lè má sọ síta fún yín o. Èmi torí mi ò pé. Èmi tí mi ò mọ̀ wá wò. Èmi tí mi ò gbọ́n.
Èmi tẹ́ pé báwọn yẹn máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò gbọ́n báyìí.
Ẹ bí ẹni torí ẹ ò pé báyìí. Èmi yẹn náà rèé kí n wá ṣe lẹ̀, kí n wá máa yáta.
Kí náà ṣe lẹ̀? Yàyó.
Ó túmọ̀ sí pé ẹ dákun, gbogbo ibi tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Gbogbo nǹkan tí a bá ní gbà, ẹ má jẹ́ ká fi máa lo àwọn ẹni kejì wa. Tá bá tiẹ̀ ti tètè ṣe láṣìṣe, ẹ jẹ́ ká tètè come back to senses wa.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe àwọn àtúnṣe pé má bínú o, inú ló bí mi lẹ́ẹ̀kan, mi mean gbogbo ọ̀rọ̀ tí mo sọ.
Tí mo sọ.
Tí ọkùnrin bá ti lè sọ fún obìnrin pé mi ò mean ní gbogbo ọ̀rọ̀ tó sọ, ó ti tán.
Èyí tó kù kékeré ni.
Tóbìnrin yẹn náà bá kúkú jẹ́ òkúròrò àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Tá a fi ń ṣera wa létí rè lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ jáde òkè lọ́hùn ká fẹsẹ̀ rájò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lóòrọ̀ yìí ní. Gbogbo yín tẹ̀ wá lọ́ọ̀dẹ̀ àti rí pé ṣe ni gbogbo ẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn.
Bẹ́ẹ̀ni.
Òpin ọ̀sẹ̀ náà ó ti ṣarajọ, ti ṣarajọ.
Ó ti ń mílíkì.
Bẹ́ẹ̀ni, tí ẹ bá ti ń gbọ́ ẹ ṣá máa mílíkì o, gẹ́gẹ́ máa yí lọ.
Mílíkì lẹ́sọ̀lẹ́sọ̀ kó Ẹ ṣá máa ṣàkàdẹ́lì kó.
Ẹ máa mílíkì, ẹ wò, ẹ má jẹ́ ká gbé ti Ká má gbé ti owó epo sọ́kàn.
lọ́rọ̀ wa.
Ká má gbé ti gbogbo nǹkan ló wọ́n gegege sọ́kàn.
Owó oúnjẹ. Owó oúnjẹ.
Mílíkì da.
Owó oúnjẹ.
Lásìkò yìí, nǹkan tó ṣe ni ẹ ṣá máa
mílíkì o.
Gbogbo ohun tí ò tó náà ló máa ṣẹ́kù.
Lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ bá tí ń kí yín káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Ọ̀rọ̀ tá a máa máa fi bá wa sọ̀rọ̀, ó sì ń lọ náà pẹ̀lú ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí. Ṣùgbọ́n apá ibi tí a fẹ́ yà sí òun náà ni pé ìfi ọ̀bẹ ẹ̀yìn jẹra wa lẹ́sẹ̀ nínú ìgbéyàwó, kí ló máa ń fà á? Tí ọkọ bá ti bẹ̀rẹ̀ sí ní fọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó ní iṣu, tí ìyàwó náà sì ti bẹ̀rẹ̀ sí ní fọ̀bẹ ẹ̀yìn jẹ ọkọ ẹ̀ ní
iṣu.
Ní iṣu, kí ló máa ń fà á? Cheating in marriage. What are the likely causes? What are the likely solutions? Then apá bo ló fì sí? Then tí ó bá ti bọ́ sí apá kejì, kí ni àwọn nǹkan tó likely
kó ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀?
Fèyí kọ́gbọ́n nìyẹn. Nígbà tá a ti ju ráńdó ráńdó báyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà náà lẹ́tọ̀ọ́ wá mọ ohun tó Lẹ̀.
ń ṣẹlẹ̀. Bàbá kí yín o.
Ó dáa, tá bá pé ìfọ̀bẹ ẹ̀yìn jẹra wa níṣu, a nílò láṣẹ tó máa sọ pé nǹkan báyìí ló ń jẹ́ bẹ́ẹ̀. A ti mọ̀ pé tọkùnrin bá ti ń ṣojú méjì nínú ìgbéyàwó tàbí tóbìnrin bá ti ń ṣojú méjì nínú ìgbéyàwó, ìfọ̀bẹ ẹ̀yìn jẹra wa níṣu ni. Kí ni àwọn nǹkan tó máa ń fà? Apá bo ló fì sí? Lọ́dọ̀ tí ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ṣé ìṣẹ́ kì í dédé ṣẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan náà ṣá ló máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan fi Tí nǹkan fi máa, tó fi máa ṣẹlẹ̀.
Láì ní ìdí.
Tá bá ń sọ̀rọ̀ pé à ń fọbẹ̀ ẹ̀yìn jẹra wa níṣu yìí, ó ti wá di nǹkan tó di tọ́rọ́ fọ́nkálé. Pàápàá jùlọ.
Tọ́rọ́ fọ́nkálé.
Pàápàá jùlọ lásìkò tá a wà yìí.
Tó bá sọ̀rọ̀ ẹ̀yìn tán délẹ̀.
Ó di tọ́rọ́ fọ́nkálé.
Ó ti di mẹ́ta kọ́bọ̀. Mẹ́ta épìnì.
Ẹ fẹ́ wá dàbí pé àwọn baálé gan ò fẹ́ lójú tì mọ́, kò sí ẹni tó fẹ́ ṣe é pamọ́.
Àwọn ìyàwó ilé míì náà, wọn kò ṣe pamọ́, ṣe mọ̀ ohun ìtìjú dẹ̀ ni.
Ṣé ó ṣe é ṣe kí ìyàwó ilé máa yan àlè kó dẹ̀ máa fẹ́ ṣe pamọ́?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ibi tí ayé ti dà ń sìn, Ọlọ́run, àdúrà tí mo fẹ́ káwọn ọkùnrin máa gbà ń sìn, àbí àdúrà tí a máa gbà fáwọn ọkùnrin sìn ni pé k'Ọlọ́run ṣe wọ́n ní ọkùnrin tó tó tán, tó máa lè pàṣẹ pẹ̀lú gbogbo ohun tó tọ́ láti ṣe. Torí Ọlọ́run má jẹ́ kí ọkùnrin ó di ọkọ dádì ìgbẹ̀wù dání.
Àmín o.
Irú àwọn nǹkan tó máa ń fà á tó jẹ́ pé obìnrin á rìnrìn tó wùn, á ṣe nǹkan tó wùn, á dẹ̀ ṣe hàn, tọkọ ò ní lè Tí ò ní lè sọ̀rọ̀, tí ò ní kò tiẹ̀ wá tó níbi táyé dé ń sìn.
Tí ò dẹ̀ ní lè sọ̀rọ̀.
Èmi àti arábìnrin kan à ń sọ̀rọ̀ lóru lórí fóònù, lórí WhatsApp. Àwa ń sọ pé àbí ìlú wa tiẹ̀ ṣe rí ń sìn, k'Ọlọ́run máa ṣàánú wa o. Ah, mo ní ọ̀rẹ́ ò jẹ́ a máa dúpẹ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Tá à ń rí nǹkan fi pa ọwọ́ dà.
Ọwọ́ dà.
Pé obìnrin míì níbi tá a wà yìí ń sìn, á fẹ́ lè gbé gbálẹ̀ nítorí ₦2,000 kó lè tọ́ ọmọ.
Kò sí rọ́ńbẹ́.
Obìnrin yẹn lọ́kọ o. Ṣùgbọ́n nítorí pé ó fẹ́ tọ́mọ káwọn ọmọ jẹun.
Torí kò tó.
Torí kò tó. Ọ̀rẹ́ mi yẹn wá ní, à, ó ní ₦1,000 gan pàápàá pé ẹlòmíì máa ṣe. Irú ọkùnrin báyẹn tó kù díẹ̀ káàtó fún, bóyá kò tún wá ń ṣe dáadáa rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ṣe ní káwọn ọkùnrin máa gbàdúrà dáadáa o. Tí gbogbo àwọn ohun tó yẹ kó ṣe tó yọlẹ̀, tó yọlẹ̀, tó yọlẹ̀, tó yọlẹ̀, tó jẹ́ pé kò sí káì, ìyàwó mi má ṣe báyìí, ìyàwó ẹ̀ ẹnu ò ká.
Mo ṣe, nígbà tá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ta ní ọ̀rọ̀ à ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹra ni níṣu, ó ti di tọ́rọ́ fọ́nkálé, ó ti di mẹ́ta èpìnì. Wọ́n ní mo máa bèèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ tó bá jálẹ̀. Nǹkan tí mò ń fẹ́ bèèrè ni pé ṣé ó wà 100% pé kò sí ilé tí kò ní sírú ẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ olóòótọ́ síra wọn, àtọkọ àti ìyàwó?
Ah, kò ń ṣe 100% o. Kò kì í ṣe 100%.
Àwọn ilé kọ̀ọ̀kan sì wà.
Bẹ́ẹ̀ni.
Ká pé bí 10%.
Bẹ́ẹ̀ni, Ó lè máa pọ̀.
àbí 20.
Àwa ti fọ̀rọ̀ wọ́rọ̀ rí lẹ́nu èèyàn kan. Ẹni yẹn ń sọ pé ọkùnrin yẹn pé kò sí obìnrin míì láṣọ wò rí. A ní irọ́ ni. Ah, ó lóun máa pa ẹni yẹn sìn. Ó dẹ̀ pé àti a sì ń yín mú pé irọ́ ni, ṣùgbọ́n ó ní nǹkan kan tẹ́ni yẹn sọ tá fi gbà bẹ́ẹ̀. Àwa ni àwa ń bá sọ̀rọ̀ pé ẹ gbọ́, ó ní Yàtọ̀ sí ìyàwó ilé ẹ̀.
Yàtọ̀ sí ìyàwó ilé ẹ̀.
Ó ní ìgbéyàwó wọn dẹ̀ ti pẹ́. Tí ìgbéyàwó wọn ò bá jẹ́ 15 years, á jẹ́ 20. Ó ní òun ò ṣí obìnrin míì wò láṣọ rí. Àwa ní kí nìdí?
Kí nìdí?
Ibi tá a fẹ́ lọ tá a ṣe dákẹ́ nìyẹn pé ṣóbìnrin yẹn náà ló dá tó bẹ́ẹ̀? Ṣóbìnrin yẹn náà ló ń fún yín nígbádùn tó bẹ́ẹ̀? Ló ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀? Ó ní rárá o. Ó ní nítorí ẹ̀sìn ni. Pé torí Ọlọ́run lòun ṣe ń ṣe bẹ́ẹ̀. Tóun bá kúkú fẹ́ ṣóbìnrin míì láṣọ wò, kóun kúkú fẹ́. Ṣùgbọ́n láti ìgbà tóun ti fẹ́ ìyàwó tòun o, àwọn ò ṣí obìnrin míì láṣọ wò rí.
Nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àwọn ilé wà, sì wà, ta lè sọ wípé Ọkọ jẹ́ olóòótọ́, ìyàwó jẹ́ olóòótọ́.
Ilé wà. Ilé wà dáadáa. Ilé, ó wá wà lọ́wọ́ determination àti ìgbàgbọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run bírú tẹ́ni yẹn ń sọ. Ẹ̀ẹ́dẹ̀ ìfẹ́ tó so wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi nǹkan, nǹkan pọ̀ o.
Ah, nǹkan kan.
Nǹkan pọ̀, nǹkan pọ̀.
Nǹkan kan. Apá ibi tá a wá ń lọ ní pé ìfọ̀bẹ ẹni jẹra ẹni níṣu. Wọ́n pé a ti rí pé ó fì sí ọ̀dọ̀ ọkùnrin. Torí pé wọ́n á pé aṣàjẹmàṣẹ́ làwọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ ní ìyá kan tí mò ń gbọ́rọ̀ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára ní kòpẹ́kòpẹ́ yìí, tí ìyá ń sọ fún, ó ń ṣe ìkìlọ̀ fún àwọn ọmọbìnrin pé tó bá ti rí ọkọ ẹ pẹ̀lú obìnrin kan tó ti ń ṣe lemọ́lemọ́, má bí o, fi í lẹ̀ o, jẹ́ kí wọ́n máa rọra ṣe tiwọn ní ẹ̀gbẹ́ kan.
Lẹ́gbẹ̀ẹ́ kan o.
Ó ní kó mọ̀ gan.
Kò gbójú.
Tó bá bí, tó bá ti lè sọ fún ẹ pé kò sí nǹkan tó jọ, ó ní rọra gbà pé kò sí nǹkan tó jọ o.
Ó ní ṣùgbọ́n ó ní torí tó bá lọ túṣu dé
sàlẹ̀ kòkò.
Tí ìwọ̀n tọmọbìnrin tọ̀hún tó bá gbé wọ̀n ju tiẹ̀ lọ, ó ní ó ti jẹ́ tán látọjọ́ yẹn. Ó ní torí wọn wá ní fi bò fún ẹ mọ́.
Gbangba wálé àná máa wá gbé wá.
Ó ní ọkọ ẹ̀gbọ́n á kúrò nílé, á sọ fún ẹ pé mo fẹ́ sáré dọ́dọ̀ Lábísí. Mo lè má wálé o.
Ibẹ̀ ni màá sùn.
Ibẹ̀ ni màá sùn. Ẹ kúkú ti lọ kojú bọ̀, ẹ kúkú ti mọ̀.
Kan tá a fi ń bò pamọ́ fún yín.
Ó ní nígbà tí wọ́n sì fi ń bò fún ẹ yẹn, ó ní ó ló lọ́dọ̀ tòun pé ó kúkú ní respect lójú òun.
Bẹ́ẹ̀ni.
Pé ó respect yẹ.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ sọ pé kò sí nǹkan kan láàárín àwọn o. Ọ̀rẹ́ òun lásán ni o, kíní kan ni.
Kí ìwọ náà dẹ̀ yà gbà pé ọ̀rẹ́ ẹ̀ lásán ni. A ti gbé pamọ́ bẹ́ẹ̀.
Tó bá ti lọ ń tú fi nídìí kókò pé tójú ẹ bá dẹ̀ ti rí lẹ́yìn ẹ̀ kò fara mọ́.
Àìmá wàá jọ̀rẹ́ ẹ̀ lásán mọ́ yẹn, ìyẹn ló máa wá fa wàhálà.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ nínú ilé tí ìfẹ́ wà, ìfẹ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Níbo lẹ fi pamọ́ sí? Ibi tí a tún wá ń lọ léèní tí mi fẹ́ ká kúrò ńbẹ̀ ni pé nígbà tá a ti mọ̀ pé òkè ó wọ́pọ̀ sọ́dọ̀ àwọn bàbá wa láti ní ojú méjì, láti fọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó wọn ṣù.
Ojú mẹ́ta, Ojú mẹ́rin.
Lọ́dọ̀ àwọn obìnrin, eléyìí tí mo fẹ́ bèèrè ni pé a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Bí ó tiẹ̀ wá tó tàwọn bàbá wa, ó ń ṣẹlẹ̀. Kí ló máa ń fà á? A ti mẹ́nu lé díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé o mọ̀ pé
Ó níbi tí mo ṣì ń lọ.
Okay.
Ó níbi tí a ṣì ń lọ já sí. Ṣùgbọ́n ká tiẹ̀ bẹ̀rẹ̀ láti pé kí ló ń fà á tó lè wá mú obìnrin náà máa ṣe ojú méjì tó sì wà nínú ilé ọkọ?
Àwọn àgbà ní ìrọ̀rùn la báyé.
Nígbà tá a dáyé o.
Nígbà tá a dáyé.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, síbẹ̀ kò sí ibi tí ìṣe ò sí. Kò sí ibi tí ìṣe ò sí. Mo fẹ́ sáré dá wa padà díẹ̀ sẹ́yìn. Àwọn ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ ọmọ àlè. Obìnrin ló ń bímọ, ṣebí? Obìnrin ló ń bí ọmọ tó máa gbé wá sílé. Kò sí nǹkan tó ń jẹ́ ọmọ àlè títí di èní. Nínú ẹbí yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé bàbá wa, ẹ̀gbọ́n wa kọ́ ló fún ẹni yìí lóyún.
Gbogbo lọmọ ọkọ. Ah ah.
Bẹ́ẹ̀ ni. Àwọn míì wọ́n máa rí obìnrin yẹn pé ó ń tasẹ̀ àgèrè. Bóyá wọ́n ti sọ,
Kò gbọ́.
àbí wọ́n sọ láàárín ara wọn, àbí wọ́n lè má sọ kó lójú, àbí nǹkan kan. Gbẹ̀yìngbẹ́yín, wọ́n máa rí àpẹẹrẹ pé ọmọ tán bí yìí
Kò ń ṣọmọ àwọn.
Bóyá agbára kan wà wà nínú ìbálé tí ọmọ yẹn fi máa ń jọ. Ayé ìgbà yẹn nìyẹn o. Ayé ìgbà, mo kò sọ pé ayé, ó ṣe, ó sì ń ṣẹlẹ̀ báyìí. So kò wá síbi tí ṣe ò sí yẹn, òun ló wá bá wa dé ibi tá a dé sìn tó fi jẹ́ pé obìnrin á na ẹsẹ̀ síta, á dẹ̀ ṣe scot free. Lára ẹ̀ náà là ń sọ lẹ́ẹ̀kan pé kí Ọlọ́run jẹ́ kí àwọn ọkùnrin wa, àwọn bàbá wa, kọ́lọ́run jẹ́ kán tó ọkùnrin tó tó.
Bàbá wa. Bẹ́ẹ̀ni.
Obìnrin míì tí ọkọ ẹ̀ tó bá mọ̀ pé ọkọ òun ń gbìyànjú gidi gan lórí òun láti fún òun ní gbogbo nǹkan tóun ń fẹ́, ó lè má jẹ́ nǹkan tó pọ̀ o, kò sí nǹkan tó máa mì í lẹ́sẹ̀. Ó máa dúró lórí ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún obìnrin ní agbára láti lè mú ara dúró dáadáa tó dẹ̀ máa dúró.
Dáadáa. Dáadáa.
Wàá rí, tá bá wádìí lọ lọ́dọ̀ àwọn obìnrin míì, tẹ́ bá bí obìnrin míì tó bá ká mọ́, wọ́n á bí, wọ́n á ní kí ló fẹ́, kí lọkọ ẹ̀ ò ṣe fún ẹ, á ní gbogbo nǹkan ló ń ṣe fóun, kí ló wá dé, ó di orí ti bí.
Tibí tibí nìkan ni.
Á ní ṣòkúta lòun ni, òun ò ń ṣòkúta náà, òun ò ń ṣe gbà
Bóyá daddy ò sí nílé, daddy ti léṣẹ́ lọ, àbí daddy ò ṣojúṣe wọn.
Àbí wọn ò ṣojúṣe wọn. Ìmíì ó lè jẹ́ pé àìmá lè tender loving care.
Kí daddy má lè.
Ká má lè tiẹ̀ rọra farabalẹ̀ láti fara ro ara, Pé à, baby, àgbékẹ́ mi, àbẹ̀kẹ́ mi, àbí nǹkan kan báyẹn.
Sugar in my tea.
Àwọn nǹkan tó ń fà ó pọ̀.
Àwọn nǹkan tó ń fà á tí obìnrin fi ń ta.
Nínú òwò àlè yíyàn, nínú òwò àlè yíyàn, obìnrin gbọ́n ju ọkùnrin lọ. Bẹ́ẹ̀ ni. Bíi pé Ọlọ́run ṣetán àti bò wọ́n láṣìírí ni. Bẹ́ẹ̀ ni.
Èmi dè máa ń sọ pé kò sí nǹkan tó bò. Èmi rò pé àwọn Yorùbá máa ń sọ bẹ́ẹ̀ pé bó bá ti pẹ́ tó ti ń ṣe, ṣé o mọ̀ pé bá ṣe sọ pé obìnrin gbọ́n yìí, kò tún sẹ́ni tó gọ̀ tó wà. Torí fúnra ara ẹ náà báyìí ló máa tún fọwọ́ ara ẹ ṣe rẹ̀.
Ọlá, ọlá, ọlá.
Yes.
Obìnrin tó bá ń yàlè ló máa ń kẹ́ ọkọ ẹ̀ jù. Torí obìnrin máa rin gbogbo orin ẹ̀ báyìí. Ṣé o mọ̀ pé ó mọṣẹ́ wa náà?
A fi ṣe fínífíní lẹ́dí ẹ̀ ń toko ìmọ̀ bọ̀.
Ó mọ Ó mọ àwọn àṣírí tó máa ń wà lọ́wọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ò ṣe máa tú lórí afẹ́fẹ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ torí pé wọ́n bí wọ́n ti kíní yẹn ó dàbí èèwọ̀ fún obìnrin. Obìnrin mọ ọ̀nà tó máa fi pákéjì ara ẹ̀, tó máa fi bò ó, tó máa fi ìwádìí kan, wọ́n náà ṣèwádìí kan gan pàápàá, wọ́n rí i pé àwọn obìnrin gan ló nasẹ̀ síta ju ọkùnrin lọ.
tó máa fi bò ó. Ẹ̀hẹ́n. Àwọn olóṣèwádìí yẹn.
Ah, àwọn oníyàwádìí lọ́kọláya lọ́kọláya yìí náà ni.
Mi ò gbà yẹn o. Mi ìgbà yẹn wípé bóyá obìnrin ni percentage cheating pọ̀ fún. Àwọn obìnrin tó ń ṣe wọ́n lè pọ̀. But pé bóyá wọ́n wá máa pọ̀ ju ọkùnrin lọ.
Wọ́n ní wọ́n pọ̀ o.
Ah, wọ́n pọ̀, kò mean pé wọ́n máa pọ̀ ju ọkùnrin lọ. Ibi tèmi dúró sí nìyẹn. Pé percentage tá a bá sì sọ pé cheating percentage nínú marriage o, a sì máa gbé fún ọkùnrin.
Torí pé àdámọ́ wọn ni.
Gbé f'Olúwa, gbé fún.
Ẹ ṣó mọ̀ pé
Àmọ́ gbàlejò bàbá wa kan lọ́jọ́ kan, wọ́n ní agbára ọkùnrin pọ̀.
Ẹ ṣó mọ̀ pé ó mọ̀ pé
Níbi ṣé o mọ̀ wípé jẹ́ kí sáré fẹlẹ́ ìkín ẹ, níbi tí obìnrin sì ti ń rọ́jú service àlè ọkùnrin kan. Ṣé o mọ̀ wípé àwọn bàbá wa wọ́n sì lè máa service obìnrin bíi mẹ́fà
Ṣé orí obìnrin táwọn bàbá wa tó ń service yẹn, tó ń service yẹn, wọ́n lè má fọkàn ṣe kán fara ṣe, but ẹyọ kan tóbìnrin bá ṣe, tara tọkàn ló fi máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó lè bá nǹkan Ó lè ba gbogbo nǹkan jẹ́.
Nǹkan tá à ń pè lóbìnrin. Nǹkan tá à ń pè lóbìnrin nìyẹn. Sórí apá ibi tí mo fẹ́ ká wò náà la ṣẹ̀ṣẹ̀ mẹ́nu dé.
Bá dẹ́dẹ̀.
Ẹ ká pé òkè obìnrin ó yan àlè nínú ìgbéyàwó, ó ọkàn dẹ̀ nífẹ̀ẹ́ ń gbé tó bá ti dọ̀rọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ yìí náà ó ń lọ bá yín lénìí pé tẹ́ ẹ bá ti ní obìnrin tó dáa, ẹ tọ́jú wọn. Ẹ má sọ yí pé you can do and undo. Òun ló máa ń jẹ́ kẹ́ ẹ lose àwọn obìnrin gidi.
Tó obìnrin gidi.
Tí obìnrin bá ti wò pé, ah, obìnrin tó dáa this time, torí àwọn obìnrin míì náà wà tó jẹ́ pé wọ́n kàn ká àlè yíyàn bíi normal thing ni. Àwọn ti sọra wọn dọkùnrin.
Mọ́ṣáláṣí ni wọ́n.
Gender ọkùnrin ni wọ́n ń lò.
Kálukú aṣáàbọ̀ bàtà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, dáadáa. Àá. Ṣùgbọ́n tẹ́ bá ti rí obìnrin gidi tí ẹ ti fi bóyá emotion àbí nǹkan kan lé síta, irú wọn, wọ́n máa ń wá shoulder láti cry on ni.
Bẹ́ẹ̀ ni. Tán bá dẹ̀ rí báyìí, wọ́n á gbé lé tán ni.
Tán bá ti rí, Wọ́n á, nígbà tí ẹ̀yin tẹ wà nílé tí wọ́n rí gbélé, Tẹ́ ń tá dànù.
Tẹ́ ń ta dànù.
Tẹ́ pé kàkà kẹ́ tún fi kó wọn mọ́ra.
Ṣé o mọ̀ pé ó ní clause? Ṣé o mọ̀ pé a sọ pé ó ní clause?
Ògbójú lẹ tún lò.
A ní obìnrin tó dáa.
Ẹ̀hẹ́n. Ó ní mò ń sọ.
Tọkùnrin tó ti lack obìnrin tó dáa náà tó rọra rírù yẹn.
Orú ọmọbìnrin kan ta ló tẹ̀ ta gba àtẹ̀jíṣẹ́ the other time. Mo ti ń gbàgbé díẹ̀díẹ̀, ṣùgbọ́n mo sì rántí point of contest yẹn tó ní ọkọ òun bóyá ó ń ṣàṣemáṣe àbí nǹkan kan tó jẹ́ colleague ẹ̀ lọ́fíìsì ló máa ń bá ro tí ó bá tún ti dé tó tún ti fajúro tí yẹn á tún ní kí ló tún dé ọmọbìnrin Before you know it, ó bẹ̀rẹ̀ sí ní lean on the shoulder.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀ báyìí? Lórí ilé léjìká.
Kóun gan tẹ̀ tó wá rí i pé scammer gidi, Scammer eléyìí ó máa le ju tilé lọ.
Ó tó ṣe Jack Robinson. Tilé gan lọ.
Jẹ́ ń tètè sáré kábàkábà padà.
Jẹ́ bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Mo rántí àtẹ̀jíṣẹ́ tá a gbà yẹn ní àsìkò yẹn náà. Nǹkan tá à ń gbìyànjú láti sọ ni pé tí obìnrin bá máa yan àlè, wọ́n máa yàn án pẹ̀lú ọkàn wọn.
Tó bá rí obìnrin tó fẹ́ yàn àlè tí ò yàn pẹ̀lú ọkọ ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀, kí irú bóyá ẹni tó ń yàn lálè gan kó tó lè rí ìhòhò ẹ̀.
Kí ló ń sọ yìí?
Àà, á gbìyànjú. Nítorí pé wọ́n mọ̀ pé anybody táwọn bá fẹ́ fi ìhòhò àwọn lẹ̀ fún, àwọn ti ní, ó ti ní ọkàn lọ́dọ̀ àwọn gẹ́gẹ́ bí obìnrin. Tó obìnrin, tó bá bá obìnrin míì sọ blasphemy kò kàn sọ pé ọmọge tó dẹ̀ jẹ́ abilékọ.
Ah, ojú
Ojú burúkú tó máa fi wò ẹ́ pé ṣé lè wà okay.
Ìwọ àtàwọn ta ni?
Ẹ̀, àwọn wo ni àwọn?
Kí á lọkàn ẹ máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ́ Àkànní mi.
A tún sọ pé tó bá jẹ́ ẹni tó respect, á ní ẹ jọ̀ọ́, mo respect yín.
á wò látòkè délẹ̀. Ẹ má bá mi try
Ẹ má bá mi ṣe irú eré bẹ́ẹ̀ mọ́. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ pé ọkùnrin kan ní ọ̀dọ́mọbìnrin kékeré kan sọ pé àà uncle ẹ, ṣé ó máa kó mọ́ra ni o.
Ẹ̀dùn o.
Ó máa fọwọ́ sí kó mọ́ra ni.
Bọ̀dá Stephen, mo ṣáà máa ń gbádùn yín lójoojúmọ́.
A ní ẹ́.
Tẹ́ bá ti handle mọ́ kámẹ́rà báyìí, inú mi máa ń dùn ní.
Ó sure.
Tí bá ti gbóhùn yín báyìí, tó bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀.
A ní ó sure.
Ah, Kò ní pẹ́.
Ó sure. Ẹ́. Wá rí ọmọ yẹn á gba take home lọ́jọ́ yẹn.
Pàdé mi lẹ́yìn.
Bí ò tiẹ̀ ní, ó lè tẹ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀, ó lè má tí ì ní emotional attachment. But irú ọjọ́ yẹn, ọmọ yẹn á sì gba, bóyá wá gbowó ọkọ ẹ lọlé.
Bẹ́ẹ̀ ni, á sì gba nǹkan kan pé ó ti ẹ̀ rí mi.
Ẹ́, ó admire mi.
tó sọ pé mo wà ń bẹ̀ yẹn, tó ló like ohùn mi.
Ó ṣe. Ẹhẹ́n. Wọ́n á lè ṣẹ̀ṣẹ̀ máa rò later pé tá bá dẹ̀ fi sí fọ́mọ yìí náà kò dẹ̀.
Kí náà fi sí?
Kò dẹ̀ bad o. Ẹ o, ẹ tá a sọ náà ni pé àwa ọkùnrin, ìṣojú méjì nínú ìgbéyàwó, àwọn nǹkan tó máa ń fà á àti sọ wípé nonchalant attitude ẹ̀yin ọkùnrin náà máa ń wà níbẹ̀, ó máa ń mú àwọn obìnrin lọ ṣe. Lọ́dọ̀ ọkùnrin a ti sọ yẹn, sọ yẹn, sọ yẹn láìmọye ìgbà, nítorí ẹ̀ la ṣe dúró púpọ̀ sí apá ẹ̀yìn ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin lénìí, ọ̀dọ̀ àwọn obìnrin la fè sí lénìí pé okay, kí ló máa ń mú tó bá rántí ní ìta ṣe last, a sọ wípé a máa wá sọ ohun tó máa ń mú káwọn obìnrin náà kó máa ṣojú méjì.
lọ́dọ̀ tí
A máa mẹ́nu lé, òun la mú lénìí. Nítorí àwọn obìnrin náà wọ́n ti tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa pé àà, títa àwọn ọkùnrin náà la máa ń sọ pé àwa là ń tì wọ́n síta, ìwọ ló dáná fún wọn, ìwọ ló package ara ẹ, ìwọ ló update ara ẹ. Torí mo mọ̀, mo rántí dáadáa pé gbogbo ẹ̀ la máa ń sọ lójoojúmọ́ tó máa ń ti ẹ̀yin ọkùnrin síta. So tọ́dọ̀ obìnrin la dúró sí lénìí. Àwọn nǹkan tẹ̀yin náà máa ń ṣe tó máa ń ti àwọn obìnrin síta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá tì wọ́n síta, ó máa ń tì wọ́n lọ ni.
Ah, tẹ bá gbọ́ ó ti lọ.
Nítorí obìnrin míì tí ò tiẹ̀ fẹ́ lọ, tó sì fi ọkàn àbọ̀ dúró tì ẹ́, tó fi ọkàn àbọ̀ ń ṣe ọbẹ̀ ẹ̀yìn níta, níjọ́ tó bá ká, tó bá prefer ìta.
Irọ́, ó ṣe é ṣe kó prefer ẹ.
A sọ fún ẹ pé bye bye to
Torí ohun tó fi lè mú tó ṣí gbogbo ọkàn ẹ̀ sílẹ̀ fún irú àwọn obìnrin yẹn, wọ́n máa ń fẹ́ ṣe é tán ni pé ẹni tí mo fẹ́ bá jáde yìí, ṣé ó tó tán? Ṣé ó gbà mí tán? Wọ́n á ti wò pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé ibi tí mo lè sá sí ni tó máa gbà mí? Tẹ́ bá ti lọ ká tó ti fara ya báyìí, ó ti lọ.
Sọ pé ó ti lọ ni. Ẹ̀yin lẹ́wàá máa bá yí pé, ah, ọmọbìnrin tó dáa ni mo sọ nǹkan tó ròdòròdò nù. Ẹ wàá máa lé mú. Àwọn tó fẹ́ bá yín náwó, àwọn tó fẹ́ ṣe, àwọn ló máa kù.
Bẹ́ẹ̀, mo like ibi tó sọ yẹn. Àwọn tó fẹ́ bá yín náwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ we go spend this money o, all over.
Ta ló fẹ́ ọmọ bàbá ta nìyàwó?
Epo wà lọ́wọ́ yín, ẹ jẹ́ ká bá yín là. Àwọn yẹn dẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ni, àwọn ṣàkúṣà, ọmọ ṣàkúṣà.
Ẹ má gbàgbé pa fi clause sí o, obìnrin gidi, obìnrin dáadáa tó nífẹ̀ẹ́ yín, òun la sọ òun pé ọjọ́ tẹ́ ẹ bá ti fàyè sílẹ̀ tó ti fún ẹlòmíì lọ́kàn ẹ̀, ah, ó ti ṣí gbogbo ara lẹ̀ nìyẹn o, ó dẹ̀ ti lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn onímọ̀ náà wọ́n sọ pé ọkùnrin lè yan àlè pẹ̀lú fantasy lásán.
Bẹ́ẹ̀ni pé
ó dẹ̀ jẹ́ pé ìyàwó ilé wọn, even Obìnrin tí wọ́n ń bá yàn àlè gan, ìjọ́ tó bá ṣe mistake sọ pé ẹ ìyàwó ẹ yẹn,
spec gidi ni. iná ti gbé nìyẹn.
Ó di electric shock mú ni. Ṣùgbọ́n lọ́dọ̀ obìnrin kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Àfi obìnrin tó bá kọ̀ tí ní tiẹ̀ lọ́wọ́ láti ilẹ̀.
Tó ti jẹ́ àṣà àbí nǹkan kan.
Àbí Kí ìyá tó lè jẹ́ obìnrin.
Ẹ jẹ́ kí n shock ẹ̀. Kó obìnrin tó jẹ́ àṣà náà kó wà lọ́dọ̀ àlè, kó wá máa kánjú pé à mò ń lọ, mò ń lọ, àbí mò ń ṣe. Kí àlè wa máa sọ fún pé, kí ló tiẹ̀ máa ń ṣọkọ ẹ yẹn? Ṣòro bóyá obìnrin yẹn náà sọ pé ẹ fọkọ mi lé o, ẹ má sọ̀rọ̀ sọ́kọ mi o.
Tó sì nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gidi, tó jẹ́ pé nǹkan kan ló gbé dọ́dọ̀ àlè yẹn, àbí?
A wá sọ pé
Tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, àbí? Ṣé tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gidi gan ni?
Mò ń béèrè ni. Torí à ń sọ pé ọkùnrin lè sọ pé ẹ má ta sí ìyàwó mi, bóyá lọ́dọ̀ àwọn girlfriend ẹ̀.
Obìnrin á sì sọ bẹ́ẹ̀, ó lè má sọ ta, ó lè má fi ìjà sọ. Ó lè sọ pé, "À, ọkọ mi ni o, à, òun ni mo bí àwọn ọmọ mi fún, nǹkan tó dé lóní ká wá wò wọ́n."
Akọni. Ṣé o mọ̀ wípé kọ́bìnrin tó sọ orú nǹkan tó sọ yẹn fún àlè tó mọ̀ pé nǹkan kan ló dé, tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, á pẹ́.
Àlè
Sórí àròdélẹ̀ pé tí n bá lọ sọ pé
Bá lọ sọ̀rọ̀ báyìí sìn,
ẹni yìí bá lọ sá lọ.
Iye tó fẹ́ fún mi kò ní fún mi mọ́ o.
Dáadáa.
Àní kọ́ lóun ṣàwọn ọkùnrin lọ́kùnrin tó tó àwọn ọkọ wa.
Lẹ́nu á kàn sọ fún ẹ pé Ara ní ọkọ yẹn nígbà á kọ́ ni ẹ má dá lóhùn. Kò gbádùn. Ẹ̀yin ni correct.
Original. Ah, ká ní pé òun tí ẹ̀ ń ṣe bíi ti yín báyìí.
Ó lè má dòdò okun ẹ o, ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn.
A sì sa orí ẹ̀ náà pé à á máa dá lóhùn.
Nítorí ó mọ
A ní kó ṣe kinní náà, á ṣe túẹ́túẹ́.
Ó mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Òun la ṣe máa ń sọ pé ẹ̀yin ọkùnrin, ó kúkú dáa, ẹ kúkú má ti ìyàwó yín síta.
Síta.
Tí aáwọ̀ bá wà, ẹ sọ, ẹ yanjú ẹ̀. Ẹ má máa fi reservation lẹ̀ lọ́kàn àwọn ìyàwó yín ní gbogbo ìgbà nípa pé I'm the breadwinner of this house, lẹ́yìn àṣẹ mi kò sáṣẹ mi mọ́. Àwọn obìnrin náà, ẹ dákun, ẹ má jẹ́ ká tètè máa sáré lọ máa wu ìwà tí ò da.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká tètè máa sáré lọ máa wá sólèsì níbi tí ò sí. Nítorí ibi tí wọ́n shoulder tó gbórí lé yẹn tó sọ pé I see one shoulder side, ẹ tó mẹ́fà. Sórí bá ṣe ń dàgbà sí, òye ayé máa máa yé wa gẹ́gẹ́ bí obìnrin.
Bẹ́ẹ̀ni. Máa yé wa sí dáadáa. Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀, I've gotten to a point tó jẹ́ pé through the research àti àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ táwọn èèyàn máa wá ń sọ, wàá wò pé okay, ọkùnrin tó fẹ́ lọ bá yẹn, ṣé òun náà ò ní girlfriend?
Àbí o. Ṣá ọkùnrin.
Then
O mọ nọ́mbà, ìwọ gan ò mọ nọ́mbà tó wà.
Nọ́mbà tó wà.
Kó tí wàá lọ jọ́kùnrin tó lówó tó tó tán, tó ráyè láti ṣe toníkálùkù fún. Èèyàn kan ló kú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní wọ́n sọ pé, "Ah, àwọn opó Nàìjíríà wọ́n dẹ̀ máa miss ọkùnrin yìí o." Wọ́n náà máa ṣàfẹ́rí ẹ̀ gan. Kẹ́ bá lè mọ̀ níbi tí agbára ọlá gúrùjí tó dé tó Lóríṣiríṣi tán help wọn.
Àwọn opó lóríṣiríṣi. Wọ́n service. Wọ́n help wọn ni.
Ẹ wọ́n help wọn ni.
Wọ́n
Ṣé bí àlejò kan la gbà lónìí, gbogbo obìnrin tó Ọlọ́run bá rán ọkùnrin sí ló gbúdọ̀ ṣe lóore.
Ló gbọ́dọ̀ lọ jíṣẹ́
Wọ́n gbúdọ̀ jíṣẹ́, jíṣẹ́ jíṣẹ́ ni wọ́n.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má yẹ ká ẹ jẹ́ mi tẹ́ ní délé.
Àbí o, àbí o, Ọlọ́run á máa ṣọ́ yín o.
Ẹ̀hẹ́n. N tí à ń sọ náà ni pé ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe àwa obìnrin náà.
Bẹ́ẹ̀ni.
Tá bá ti ń wá shoulder, tá fẹ́ lean on. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà jáde òkè lọ́hùn. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lóore ní ọlá àti ayọ̀ ló wà lójú amóhùnmáwòrán yín.
Ó ga, ó ga, ó ga. Ó ga, ó ga.
A sì ń ọ̀rọ̀ ṣítí ni tèní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ṣítí a ti mọ̀ náà pé gbogbo àwọn ìjíròrò òwúrọ̀ ọjọ́ Friday láti bẹ̀rẹ̀ dé parí, ọ̀rọ̀ ṣítí náà ni. Ọ̀rọ̀ tá fi síra wa létí léni, gbogbo àwa ọkùnrin, ẹ jẹ́ ká máa mójú lọ síbẹ̀ torí pé ó dà ń pa àwọn ọkùnrin ò kí ń fẹ́ mójú lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní nǹkan tó ń dùn wọ́n lọ́kàn ló pọ̀. Ẹ má jẹ́ kán lọ máa wá sólèsì níta.
Má lọ, ẹ má jẹ́ kán lọ máa wá ọkàn tó ń fẹ́ sinmi lé níta.
Bẹ́ẹ̀ ni, Obìnrin míì tó mature dé level pé kò sọ́kùnrin níta, nǹkan tó dáa lè ti.
Pé ọ̀dọ̀ tí yín ní lòun jẹ́ number one, number seven lòun jẹ́ níbòmíì. Ó máa ti lọ, wọ́n á ti jẹ lọ.
Á ti lọ, á dẹ̀ máa dùn yín, á máa dùn òun náà.
Wọ́n á ti jẹ lọ.
Ends ò ní lè meet mọ́. Kí ni kí n ṣe tí a fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí léni? Òun náà, ara ọmọbìnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Ó ní òun ní olólùfẹ́ kan tí àwọn dẹ̀ jọ nífẹ̀ẹ́ ara wọn dáadáa. Ó ní ṣùgbọ́n nǹkan kan ṣà ṣẹlẹ̀ táwọn fi fira wọn sílẹ̀. Kò sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀, bóyá ìpínyà ló dé o àbí nǹkan kan. Ó lóun tún wá pàdé olólùfẹ́ mi, àwọn dẹ̀ ń bá eré àníyàn nìṣó. Wípé ìgbà tóun ti pàdé olólùfẹ́ mi yẹn, olólùfẹ́ tòun ti àtẹ̀yìnwá, ó padà wá. Pé ṣùgbọ́n òun já kulẹ̀, òun sọ fún pé kó má bínú, kó má lọ. Òun ò ní nǹkan kan tóun fẹ́ bá ṣe mọ́. Ó ní ó dùn, ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó ní olólùfẹ́ òun tuntun tóun bá rìnrìn àjò, kò pẹ́ kò jìnnà, òun rí pé oyún ti dé. Nígbà tó oyún dẹ̀ ti dé ni òun ti di igbá àtayín lọ́dọ̀ olólùfẹ́ tuntun.
lọ́wọ́ ẹ̀
Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí mi tí ì ṣe tán ìgbéyàwó.
Pẹ̀lú oyún nínú.
Àà, ṣé wàá lọ yọ oyún? Ní, wọ́n ti ríran sóhun pé kóun má yọ Oyún o.
oyún.
Ó ní àtìgbà yẹn báyìí nìkan ti dé. Agbóbìnrin wá nínú ilé. Ọmọkùnrin tí ò tí ì fẹ́ sílé. Inú ẹ̀ ò dùn. Ó ní òun ò wá ní choice ju pé ṣọ̀rọ̀ tá à ń sọ náà gbogbo ẹ̀ ló ń yí wọnú ara wọn báyìí. Tún wo àtẹ̀jíṣẹ́, ìyẹn tún yí wọnú ọ̀rọ̀ tá a fi sọ lénìí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni. Wípé òun ò ní choice ju pé kóun padà lọ sọ́dọ̀ olólùfẹ́ àkọ́kọ́ tóun já kulẹ̀. Wípé ọ̀dọ̀ ẹnìkan wá ní ṣódà wà.
Kábíyèsí Ọlọ́run, pẹ̀lú oyún, pẹ̀lú ọmọ ọlọ́mọ nínú.
Ọmọ ọlọ́mọ nínú. Ó ní bọ̀bọ́ yìí ò wá bí èṣù bẹ̀ gbà o. Ó tún gbà òun tọwọ́ tẹsẹ̀. Ó sọ pé kóun má worry, pé látẹ̀ní lọ, òun ti bẹ̀rẹ̀ sí ní rí pé òun lòun fún un lóyún. Ṣùgbọ́n tí bí sọ pé, à, ń déwájú ó ń dẹjọ́ o, ó ń dẹ́yìn ó ń dasọ̀ pé kóun gbé oyún padà lọ. Òun náà tún wá ń wò pé rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú òun tún rí bẹ́ẹ̀ yẹn, òun ò láyọ̀ níbẹ̀. Hey, ẹ̀yin ọmọ àgbáláyé, ó ní kí ni kóun ṣe? Ṣé kí òun máa bá eré ìfẹ́ lọ pẹ̀lú ẹni tó ready láti gba òun pẹ̀lú oyún olóyún?
Ah.
Ìṣẹ́jú kan.
Ah, ìṣẹ́jú kan.
Àsìkò wa ti sáré.
Ayọ̀ ní kókó.
Ayọ̀ ní kókó.
Ayọ̀ ní kókó.
Ayọ̀ Torí tó bá tẹ̀ padà lọ síbẹ̀ yẹn, ó ṣe é ṣe kó jẹ́ pé ó lè mọ, Ọlọ́run má jẹ́ abóyún kú.
Kínú ẹ tí ẹ sì kọ́kọ́ dùn náà. Bẹ́ẹ̀ni.
Bóyá oyún gan ló máa rán lọ.
Bóyá ayọ̀ yẹn, bóyá kókò tí ẹ̀ yọ títí dìgbà tó máa fi bímọ, kó tó wá máa wo the next solution.
Tó bá dẹ̀ ti bímọ tán, ẹni tó kúkú lọ mọ́ wà nítòsí.
Ayọ̀ yẹn ní kókó. Ayọ̀ yẹn ní kókó.
Come and carry your bag and baggage.
Ẹ o, ayọ̀ yẹn ní kókó.
Wá kó, lápá ibi táwa ti wò níbí yìí, gbogbo yín tẹ̀ wá nílé, kí ni kó yọ ọmọbìnrin yìí ṣe? Ṣé kó má gbóyún ọkọ fún ní nọ́mbà ni? Ṣé kó lọ máa forí tì í, kó lọ gbóyún ẹni tó ní oyún fún ẹni tó
Ẹni tó lóyún ò dẹ̀ fẹ́ o.
Ẹ̀hẹn, wọn ì fẹ́ra sílé.
Wọn ò dáná o.
Wọn ò dáná. Àbí kó tẹ̀lé ìfẹ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ tó jẹ́ mi nìkan ni mo wà nínú ìfẹ́.
Ṣùgbọ́n tá a bá tún wò náà, nǹkan wọ́n ní ọ̀rọ̀ ẹnu máa ń padà o. Abẹ́lé ń tà sí o.
Mo ti gbọ́.
Ọ̀nà oko ó ń yí padà o. Abẹ́lé ń tà sí ọ̀rọ̀ ẹnu. Nǹkan tó tún ń ṣe ọmọbìnrin nìyí pé ẹ̀rù tún ń bà pé èyí tó ń ṣe I love you torí tọrùn yìí náà.
Ṣèbí yẹn ti love ẹ̀ tẹ́lẹ̀. Òun ló rìn lọ. Àwọn àkọọ́lẹ̀ kan wà tó jẹ́ pé àdìtú ni lọ́dọ̀ Elédùmarè. Kò lè yé èèyàn láyé.
Bẹ́ẹ̀ni, àdìtú. Ẹ o, gbogbo bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ṣé kí ọmọbìnrin yẹn kó lọ fẹ́ ibi tó ti rí ìfẹ́ àbí ibi tí wọ́n ti fún lóyún?
Wọ́n ti ń kó nígbà tí.
Ó ti béèrè pé kí ni kó ń ṣe. Ó yá, àsìkò wa ti sáré, jẹ́ ká máa fi lè ṣe lọ.
Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àtúnkì yẹn ṣeun, ẹ kú ìfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe bá wa fìfẹ́ jẹ oúnjẹ tá a sè níwájú yín tó ẹ jẹ́ pé ó dùn mọ́ra ìmọ̀ràn lẹ́nu yín. Ká tún fìrì àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà, lórí Instagram, lórí TikTok, @ayọ̀ngbénu_alága. Kí àtẹ̀jíṣẹ́ yín àti ìbéèrè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó máa lọ ní gbogbo àdírẹ́sì èyí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ pàdé mi lọ́nà, bẹ́ẹ̀ pè mí láyọ̀ ń gbénu, dídí ara mi náà ló ṣe. Ká fìrì àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣe orin kejì mi, àkó àtótónu, àkó ètò. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Bó sì ṣe wù wá ká jẹran pẹ́ lẹ́nu tó ó fa ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́. Bẹ́ẹ̀ wọ́n ti ń wago fún wa, bẹ́ẹ̀ ni Stephen Kúrú ló ń ga. Yóò
Ọ̀dà Stephen, mo like voice yín.
Yóò pé rántí, rántí ó tún fún mi ní kíní lénìí.
Query.
Ẹ o, gbogbo ètò àti sọ lénìí, ẹ gbàkùn, ẹ bá wa fi sọ́wọ́ sí kẹ́ má fi jẹun. A fi bá ẹnì kankan wí, a fi ṣíra wa létí náà ni. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ìyá gbogbo ìfẹ́, èdìdí ìfẹ́ tiyín. Ẹ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá, @KaftanTV Yorùbá, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Nígbà tá a bá tún pàdé yín ní orí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ọ̀la, àkọ́tún ètò tó ń sọ̀rọ̀ nípa ìdílé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Eré àtayọ̀ ní ká tún fi pàdé yín. Èjì, ó yá, ká jọ máa fi eléyìí dágbére.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Bye bye.
Àwa ń lọ.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan